Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Mọ́mí Ọládàyọ̀.
Ẹ jọ̀ọ́ mà, ṣé mọ òwe?
A mọ̀ díẹ̀díẹ̀.
Ok mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi parí òwe yìí mà. Ó ní gbòǹgbò ọ̀nà ò jẹ́ kẹ́lẹ́sẹ̀ ó rìn.
Gbòǹgbòǹnà ò jẹ́ kẹlẹ́sẹ̀. Ah, èmi ò mọ yẹn o, ẹ pè mí.
Kẹ́lẹ́sẹ̀ ó rìn, gbogbo wa ká rówó rẹ̀ ṣe. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín mà, a dúpẹ́ gan mà. Ẹ káàsán sá o.
Ẹ káàsán yẹn.
Orúkọ mi ni Omidan Ọmọlàbákẹ́. Kí lorúkọ yín sà?
Orúkọ mi Azeez Kaka.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi parí òwe yìí sà. Ó sọ pé dátọ̀rọ̀ dátọ́rọ́, àgbà tí ò dátọ́rọ́.
Ara ẹ̀ ló kù sí.
It's not possible. It's not possible.
Rárá sà.
Ara ẹ̀ àgbà tó dá sọ̀rọ̀. Ah, àgbà tó dá sọ̀rọ̀, àgbà tó dá sọ̀rọ̀. Mi mọ̀ yẹn, mi mọ̀.
Wọn ò mọ̀ o. Dátọ̀rọ̀ dátọ́rọ́, àgbà tí ò dátọ́rọ́, omi ọbẹ̀ ni yóò jẹ.
Mi ò bẹ̀.
Ẹ ṣé púpọ̀ fún àkókò yín sà. Ẹ káàsán mà.
Káàsán.
Orúkọ mi ni Omidan Ọmọlàbákẹ́. Kí lorúkọ yín mà?
Comfort Àfọlábí.
Ok mà. Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ mọ òwe dáadáa?
Ah, mọ̀ díẹ̀ náà.
Ó dáa, ẹ bá mi parí òwe yìí. Gbogbo ilé sùn, kọ́ńbó ò sùn, kí ni o?
Imú.
Grandma gbà á o. Imú ni. Ẹ gbà mà. Láti iléeṣẹ́ Ìwúre Palace náà ní ká fún yín ní owó yìí mà.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn, iléeṣẹ́ náà ò ní dàrú o. Ọlọ́run á wà pẹ̀lú wọn, wọ́n á mọ̀ ròkè o. Olúwa gbé iléeṣẹ́ náà sókè o. Àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ ò ní dáràn o, wọn ò ní kó bá wọn o.
Ẹ ṣeun gan ni mà. Káàsán mà.
Ẹ káàsán mà o.
Orúkọ mi ni Omidan Ọmọlàbákẹ́. Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Ọláyínká Kazeem.
Mà. Àlọ́ o.
Àlọ́.
Ilé bọ́ìsì kìkì mí ẹran, kí ni o?
Ẹ má dá lé, obìnrin ni.
Ó tún gbé mi débẹ̀.
Obìnrin ni o.
Wọn ò gbà o.
Oh, sorry, sorry, sorry.
Ilé bọ́ìsì kìkì mí ẹran ìbẹ́pẹ.
Don't cry.